QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, jẹ́ ká máa kí n káàbọ̀ sí abala ètò wa tó gbẹ̀yìn fún tọjọ́ tòní, ìyẹn People's Opinion. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ẹ ti mọ̀ pé lẹ́yìn ìgbà tá a bá parí àwọn iṣẹ́ wa látàárọ̀, eléyìí tó máa ń kẹ́yìn bẹ́ẹ̀ òun náà ni People's Opinion, níbi tí a ti máa láǹfààní àti máa gbé àwọn voice note tí ẹ ti fi ránṣẹ́ sí wa, níbi tí a ti máa ń gbé jáde. Bí a ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, bẹ́ẹ̀ náà la tún ṣe máa ṣe lénìí lágbára Ọlọ́run. Ìyẹn ni pé àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ọkùnrin tó ń sun rárá fún ọkùnrin, akọ iṣẹ́ ló ń ṣe. Ìyẹn ni pé ẹni tó bá gbìyànjú tó ṣe voice note tó dẹ̀ fi ránṣẹ́ sí wa, ẹ mọ̀ pé èyí gan gbìyànjú gidi gan. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ojúṣe tiwa ni láti bá yín gbé jáde tó bá ti di àsìkò ìgbà tá a bá ti dé sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò ilé kan sí. Quadri Hamzat náà ló kọ́ mi. Bí a ṣe máa ṣe, ẹ má gbàgbé pé ìpolówó kan bẹ̀ tí mo ti mú wá fún yín látàárọ̀, òun náà ní ìpolówó iléeṣẹ́ Renix Reshape tá a sọ fún yín pé wọ́n wà ní Suite 900, Louisiana Street ní Houston, Texas, lamẹ́ríkà. Iléeṣẹ́ Renix, àwọn herbal medicine ni wọ́n produce lọ́dọ̀ wọn fún oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ àìsàn tàbí àrùn. Orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n dẹ̀ ti ń produce ẹ̀. Ṣe mọ̀ kò easy kéèyàn tó máa produce àwọn nǹkan tó jẹ́ herbal medicine lamẹ́ríkà tíjọba dẹ̀ fi òǹtẹ̀ lù pé ó dáa? Ẹ mọ̀ pé oògùn yẹn ń ṣiṣẹ́ gidi gan ni. Oríṣiríṣi àwọn product ni wọ́n wá ní. Wọ́n ní oògùn kan tó pè ní Knockout Organic Capsule. Òun ló máa ń ṣiṣẹ́ fún BP, fún gbogbo ẹni tó bá ti ní BP. Ẹ má dára yín láàmú, ẹ lọ máa ra Knockout Organic Capsule láti lè ṣe Renix Reshape. Ìkan wà tó pè ní Flex is Organic fún aromọléegun tàbí ẹni tí inú egungun bá máa ń sábà ro. Flex is Organic ní kẹ́yìn lọ rà. Chaga Trophos ní àwọn tó jẹ́ pé wọ́n ti ní menopause, tó jẹ́ àwọn ìyá wa, ìyẹn ni wọ́n máa ń lò. Ọkàn Organic Capsule, òun ló máa ń ṣiṣẹ́ fún àwọn tó bá ní heart problem tàbí heart diseases. Gut Revive 40X capsule, òun ló ń ṣiṣẹ́ fún ẹni tó bá jẹun tó jẹ́ pé kò ń tètè digest nínú ara wọn. Cogni M Medium Roast coffee nìyẹn tó dàbí tea fún ẹni tó bá jẹ́ kó sanra jù tó dẹ̀ fẹ́ lose weight. Ọkàn Flex Organic Gummies Burst, òun ló jẹ́ pé tẹ́ bá ń lò ó, gbogbo nǹkan tó bá ti ń jẹ́ àìsàn kò ní wọlé sí yín lára rárá rárá tó. Ọkàn Vanilla Collagen, ìyẹn máa mú ara dán ni lẹ́yìn ìgbà tí ara yín bá ti jí pépé tán. Bó ṣe jẹ́ nìyẹn. Fóònù nọ́mbà tẹ́ wá lè pè wọ́n sí, tẹ́ lè pe ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Renix Reshape sí, ẹ pè wọ́n orí WhatsApp lẹ́tí lè get wọn pẹ̀lú nọ́mbà yẹn: +1 832 898 9610, +1 832 898 9610. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ jẹ́ kí á tẹ̀síwájú gẹ́gẹ́ bí ìṣe wa. Gbogbo àwọn voice note tí ó ti tẹ̀ wá lọ́wọ́, ẹ jẹ́ kí á bẹ̀rẹ̀ sí ní ṣe àfihàn ẹlẹ́yọ̀ kọ̀ọ̀kan, kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa kẹ́dẹ̀ máa bá wa fi ọkàn bọ̀ ká lọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan, lẹ́yọ̀ kọ̀ọ̀kan, lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ṣé mo sọ fún pàwọn voice note yẹn ó ti pọ̀ náà rẹpẹtẹ? A dẹ̀ gbọ́dọ̀ gbé jáde according to bí oníkálukú ṣe fi ránṣẹ́ sí wa. Òun náà la ṣe máa tù lálẹ́. Ó pọ̀ gan-an, àmọ́ lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ náà la máa gbé lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti apá bíbá.
Hello sir, Alhaji, akúsìmí àná, ẹkú iṣẹ́ ìní, ẹkú àtàárọ̀ o. Mo kí ayé gbẹ̀gbẹ́, ayé gbàǹgbà, bàbá àyè, ẹkú iṣẹ́, ẹkú sí ọpọlọ o. Mo kí ìyàwó eléwì, ohun tí Ọlọ́run fún yín, ọ̀tá ò ní bàjẹ́ o, ọ̀tá ò ní gbohùn lẹ́rùn yín o. Mo kí Jídé Babs, gbogbo yín ni mo kí ní stúdíò, ẹ kú iṣẹ́ ọpọlọ, ọpọlọ yín ò ní jọba. Mo fi voice message ránṣẹ́ nípa àwọn ọ̀rọ̀ tí a ti ń sọ bọ̀, mi ò ráyè pè wọlé. Ọ̀rọ̀ nípa ti nọ́ọ̀sì tí wọ́n sọ, nọ́ọ̀sì lè ṣòótọ́, ó lè má ṣòótọ́, torí wípé kò ń ṣe nọ́ọ̀sì gan Ló yẹ kó ní health history Mohbad lọ́wọ́. Dókítà ló yẹ kó ní health history ẹ̀ lọ́wọ́. Ìyẹn dúró bẹ́ẹ̀. Tó bá jẹ́ wípé ó ṣeé ṣe, bó tiẹ̀ jẹ́ wípé Wùmí ti ní pé ọkàn ń kórìíra láti máa lọ sí hospital, tó dẹ̀ jẹ́ pé irọ́ ńlá ni. Tí Wùmí bá sọ̀rọ̀ 10 jáde, mi rò pé a lè rí òótọ́ ẹyọ kan nínú ẹ̀. A lè rí òótọ́ ẹyọ kan nínú ẹ̀ torí wípé ẹ̀mí èṣù ti gbé ọmọ yẹn wọ̀. Ẹ̀mí èṣù ó ti gbé wọ̀. Kò ń ṣọmọ gidi, kò lẹ́kọ̀ọ́. Tí ìyá ẹ̀ bá dẹ̀ kọ́, wọ́n kọ́ lòdì sí àṣeyọrí sí ohun rere. Ìrìn àjò Wùmí sínú ayé Mohbad bí olè ni, bí ọlọ́ṣà. Ó wá láti jalè, ó wá láti parun, ó wá láti gba ẹ̀mí. Bó dẹ̀ ṣe rí yẹn, kò ń ṣe Wùmí ló ń dùn o. Àwọn alágbára kan wà lẹ́yìn ọmọ yẹn tí wọ́n ń tì í. Nǹkan tó fi sínú èkùtù ẹ̀, òun ló ń fún jáde. Mo mọ̀ wípé ìmùlẹ̀ wà nípa ikú Mohbad, pé wíwo lẹ́nu awo wo òun lélẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n ti múlẹ̀ pé wọn gbọ́dọ̀ jẹ́wọ́, wọn gbọ́dọ̀ tú ara wọn láṣìírí. Kò dẹ̀ sí àṣírí kan tó pamọ́ lójú Ọlọ́run. Ìgbà tán ń rò ó, ìgbà tán ń dì í, ìgbà tán ṣe àṣeparí, ọwọ́ Ọlọ́run náà ṣe lé. Tí mo dẹ̀ mọ̀ wípé gbogbo wọn làṣírí wọn máa tú, gbogbo wọn làṣírí wọn máa tú. Ìyá Mohbad, wọ́n ti ní ká má máa pè níyà Mohbad mọ́, bóyá ká kúkú máa pè ní ọ̀tá Mohbad, torí ó ṣọ̀tá ọmọ yẹn títí dójú ikú ni. Ọmọ tí wàhálà wà nínú ọkàn rẹ̀, tí ẹ̀rù wà nínú ọkàn rẹ̀, tí ò rí ìyá ṣàlàyé nǹkan tó ń ṣe fún, ìyá ò dúró tì í láti ìbẹ̀rẹ̀ ayé ẹ̀ títí di ojú ikú. Ìyá yẹn ṣe ọ̀tá ẹ̀ ni. Ayé gbàǹgbà tí ó sọ̀rọ̀ kan nínú prógrámù lẹ́nu wípé Mohbad lọ fara ìyá ẹ̀, pé ó lọ sunkún sí lọ́rùn wípé tọ̀ ibi tó bá òun délé lẹ́yìn 100% mo sọ̀pọ́tì gbólóhùn yẹn pé ó lọ fara hàn pé òun ní o, òun ní kó má lọ church, ó lọ church, ọ̀rọ̀ ti délẹ̀. Gbà tó lọ fara hàn yẹn, ó ṣeé ṣe kọ́mọ yẹn ti kú, kó jẹ́ pé ó lọ fara hàn pé tọ̀ ó ti parí o. Ṣùgbọ́n mo mọ̀ wípé bí rọ́bà lọ lógún ọdún, òótọ́ ń bọ̀ wá fara hàn. Àwọn tó wà lẹ́yìn Wùmí, wọ́n rán Wùmí níṣẹ́ ni o. Ẹ́jẹ̀ǹtì ikú, òjíṣẹ́ ikú ni Wùmí jẹ́ fún Mohbad. Ó dẹ̀ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́ sà, ọ̀rọ̀ kejì tí mo fẹ́ sọ, tó bá jẹ́ pé ó ṣe ìtẹ́wọ́gbà, mo fẹ́ kẹ́ bá wa pé ẹ̀ Mr. Muyiwa, private autopsy tí gbogbo wa support wípé kí bàbá Mohbad lọ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pé Mr. Muyiwa kán gbé ìgbésẹ̀, torí ọmọ tí tán pa ní secondary school, ọmọrò ní àbí nǹkan kan, ọmọ 12 years by then, tán ṣẹ̀ sìnkú ẹ̀ ní Ṣé January àbí December náà sí òkú ẹ̀? Òkú ọmọ yẹn lò 2 years ní mọ́ṣúárì. Ọ̀tọ̀ ní result tí bàbá ní family ọmọ yẹn tán rí o, ọ̀tọ̀ ní result tí gọ́ọ̀mẹ̀ntì rí o. Autopsy tí gọ́ọ̀mẹ̀ntì lọ ṣe yẹn, wọ́n lè mú positive result wá fún wa o gẹ́gẹ́ bí public. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ro àárín ibẹ̀ yẹn. 10 weeks tán dẹ̀ tán dá wa tán ní pé result máa jáde. Before then, ẹ jẹ́ kí family Alọ́ba kán lọ ṣe private autopsy tiwọn, káwọn náà ní lọ́wọ́, káwa fi compare ara wọn. Táwọn bá ṣe autopsy yẹn privately, nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì bá mú wá, irọ́ la máa bá ń díẹ̀ o, àdẹ̀ní lẹ́nu ọ̀rọ̀. Tí gọ́ọ̀mẹ̀ntì bá ṣe tiwọn, kí bàbá Alọ́ba náà kan lọ ṣe tiwọn. Ẹ jọ̀ọ́ sà, tó bá ṣe ìtẹ́wọ́gbà, Ọlọ́run á ràn yín lọ́wọ́, ọpọlọ yín ò ní jọba o. Ó jẹ́ contribution tí mo fẹ́ fi ránṣẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ o.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé.
Hello, Alhaji, ẹ kó ojú oorun o. Mo mọ̀ pé ẹ máa sùn lọ́wọ́ ni. A kù sí mi àná lọ́dọ̀ yín, a kù sí mi èní ní ọ̀dọ̀ wa. Ẹ ṣé gan-an gbogbo gbà wa. Lágbára Ọlọ́run, aburú kankan ò ní ṣubú lù yín o. Ìṣẹ̀lẹ̀ búburú ò ní ṣubú lù yín lágbára Ọlọ́run. Nǹkan ò ní ṣe yín, kò ní ṣẹ̀mí yín. Lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho tí mo ní mo fẹ́ bá yín sọ, àwọn èèyàn náà ti dá sí i ní ọ̀pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ tèmi tí màá wá fi kún ni pé ẹ sún mọ́ Chief Sunday Igboho. Mo dẹ̀ mọ̀ pé nọ́mbà ẹ wà lọ́wọ́ yín, ká ẹ pé níbi tó ti ń gbọ́. Gbogbo aláǹgbá ló ti kù délé àmẹ́lẹ̀ tínú run adé gan. Chief Sunday Igboho, wọ́n ti ń jábọ̀ ọ̀rọ̀ lẹ́nu jù. Ọ̀rọ̀ yìí ná jábọ́ lẹ́nu sí ọba. Ọba Ilé Ifẹ̀ tí gbogbo èèyàn fi bínú. Wọ́n ní orúkọ téèyàn bá máa sọ ọmọ ẹ̀, wọ́n nínú ẹ̀ ló ń gbé. Gbogbo nǹkan tó ń sọ síta wọ̀nyí kò nídìí ẹ̀, kò nídìí ẹ̀. Gbogbo aláǹgbá ló ti kù délé àmẹ́lẹ̀ tínú run. Àwọn tó jẹ́ pé wọ́n bá ń ṣọ̀rẹ́, tó jẹ́ pé ọ̀tá ni wọ́n, àwọn ló pọ̀ jù. Wọ́n ní inú ló kọ́ ẹyẹ ń gbé. Gbogbo ìtukùtù ọ̀rọ̀ tó ń tu wọ̀nyí kò tí ì yẹ kán máa tú síta. Nǹkan tá bá máa ṣe, inú wọn ló yẹ kó kán wà. Ṣé wọ́n kàn ń ṣèbí bóyá Tinubu ló ń ṣèjọba ni? Wọ́n fi Tinubu ṣe fi gọ́ ẹ̀ẹ́dì síbẹ̀ ni. Àwọn Fúlàní ló ń ṣèjọba lábẹ́. Èmi ló kàn tó gbé síbẹ̀, wọ́n fi ṣe figọ́ ẹ̀ẹ́dì síbẹ̀ ni. Kò láṣẹ kankan. Táwọn Fúlàní tá bá ní ká lọ gbé gbogbo Fúlàní tí Sunday Igboho tó tún dún fùrù kankan fùrù kankan mọ́ yìí, ṣé kò mọ̀ pé àwọn ló wà lórí ìjọba, pé kì í ṣe Tinubu? Oko wọn ní inú màá lóko ẹyẹ máa ń gbé. Ẹ máa bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Ẹ máa bá sọ̀rọ̀, ẹ máa bá Sunday Igboho sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Àwọn abánidá ò mà ní bá yàn débẹ̀. Gbogbo bó ti ṣe ń wèrò lẹ́yìn ẹ̀ tèrò lọ lẹ́lẹ́lẹ́lẹ́ yìí. Ẹ̀ wọ́n lọ́wọ́ epo lọ́mọ ayé bá yàn ńlá, tó bá dọwọ́ ẹ̀jẹ̀ tán, àmà ní rẹ́nì kọ̀ọ̀kan. Àwọn mélòó lórí ní Kútọ́nù? Àwọn mélòó lórí?
Ní Kútọ́nù, ọ̀rọ̀ tí Sunday Igboho ó lọ báyẹn, kẹ́ ẹ pé níbi tó ti ń gbọ́, kẹ́ ẹ bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ jọ̀ọ́ Aláàjì, ẹni tó pe Mohbad pé kó wá ṣe show, pé kó wá ṣeré lọ́jọ́ Sunday yẹn, ọ̀rọ̀ kan o, ọ̀rọ̀ kan gan-an ni, torí wọ́n lè yàn kan sọ bẹ́ẹ̀ nínú agbo yẹn pé èní dẹ̀ ni Mohbad máa kú báyìí o. Orí ètò Bukky Jesse ni mo ti gbọ́, wọ́n lẹ́ni yẹn sọ níbi tó ti ń ṣeré yẹn pé èní ni Mohbad dẹ̀ máa kú o. Ó yẹ kán wọ́ọ̀dì ẹni yẹn, ẹni tó pè wá ṣeré lọ́jọ́ yẹn. Ẹ̀bì tí kú náà dẹ dé ní eré tó pè sí kó wá ṣe lọ́jọ́ Sunday, páńpẹ́ kú náà dẹ dé. Ókè, látọjọ́ tí Mohbad ti ń lọ bí eré ṣíṣe, ọjọ́ wo ni ìyàwó ẹ gbọ́mọ tẹ̀lé rí tó wá jẹ́ pé ibi tó gbọ́mọ tẹ̀lé lé sí ibẹ̀ náà ló ti wá dé tó ti wá kú yìí? Àdẹ ọ̀rọ̀ tí Wùmí dẹ̀ sọ pé ikú Liam ni Mohbad gbà kú. Ẹ ó sọ nígbà tí Mohbad ti fẹ́ ju ọmọ sí omi nígbà tó ń bọ̀ náà dẹ̀ ti jẹ́ kó jù ú sómi, àti pé ilẹ̀ tán náà lọ bá Mohbad rà, tán sọ pé ẹni tó bá ti ra ilẹ̀ yẹn pé ó mọ̀ kú, orúkọ Liam náà dẹ̀ fi ra ilẹ̀. So òun ló jẹ́ kó sọ pé ikú tó yẹ kí Liam kú, pé òun ni Mohbad gbà kú, ṣùgbọ́n kó mọ̀ pé ikú ìyá tán fi pa Mohbad, òun ló máa pa gbogbo wọn gbẹ̀yìn ayé wọn. Pa ọba Ẹlẹ́gùṣì náà, wọ́n ló sọ pé ó jáde, ó sọ̀rọ̀ pé kán yé bú, kán yé ṣèpè fún Liam. And then tí ò bá tí ò ṣèbí ẹ ọba Ẹlẹ́gùṣì ló ránṣẹ́ pé kó lọ sọ bẹ́ẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn gan-an, ọ̀rẹ́ ọba Ẹlẹ́gùṣì tó ní wọ́n jọ ṣe kékeré dìde, ó ti jáde, ó ti sọ̀rọ̀. Ó lọ́ba Ẹlẹ́gùṣì ló ní Liam, ó ló ń bá Wùmí sùn dáadáa. Ó ní gbogbo ẹ̀ náà mọ̀, ó ní gbogbo ẹ̀ náà mọ̀. Ó ní ó dárúkọ àdúgbò ibì kan tó ń gbé tẹ́lẹ̀. Ó ní bó ṣe ń fokó ba gbogbo wọn lára kiri nìyẹn. Ọ̀rẹ́ yẹn ti jáde, ó ti tú àṣírí. Ó ní ó lọ́ba Ẹlẹ́gùṣì ló lọ ló lu ló ní ọwọ́ ló ní lè bá Liam. Ó ní ó ló bá Wùmí sùn gan-an ni. Bó ṣe rí nìyẹn. Aláàjì, ìgbà mo ti sọ, ìgbà tó bá di àtiṣu fùrọ̀ àlà, àṣírí wọn ò níbo. Gbogbo àṣírí tán sọ pamọ́ kò níbò lágbára Ọlọ́run. Ẹ bá wa sọ fún lọ́ọ̀yà Mohbad, kí ni túmọ̀? Torí wọ́n ní Sam Larry tún sọ, ó kọ̀wé kan síta tí Bukky Jesse tó kà síta pé òun fẹ́ràn Mohbad gan-an ni, pé òun fẹ́ràn ẹ̀, pé ìyá pé Wùmí gan mọ̀ pé òun fẹ́ràn Mohbad. Ẹ jọ̀ọ́, ṣé ó fẹ́ràn ẹ̀? Ṣé títorí 2 million ló ṣe wá na Mohbad káàkiri títí tán fi gbẹ̀mí lẹ́nu ẹ̀? Tó ṣé títorí pé Sam Larry ó ti wá fẹ́ràn Mohbad?
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́.
Òun ló jẹ́ kó sọ pé nígbà tán fẹ́ tán lọ sí òkú Mohbad, òun ló ṣe sọ pé all station close, all ṣé all station close ló sọ àbí all station close wọ́n ti gbé sí. Ṣé ara ìkan tó fi fẹ́ràn Mohbad nìyẹn? Àbí kò mọ̀ pé ayé dá voice ń mọ̀ ni? Ṣé kò mọ̀ pé, ṣé Sam Larry ò mọ̀ pé ayé dá voice ń mọ̀? Òun àtẹni tó ń jọ sọ̀rọ̀ yẹn, àṣírí wọn jọ máa tú, àṣírí wọn jọ máa tú ni. So lórí ọ̀rọ̀ fóònù, kò ọ̀rọ̀ fóònù Mohbad àti ti Wùmí, ẹ bá wa sọ fún lọ́ọ̀yà bàbá ẹ̀ kó gbégbèsè lórí ẹ̀. Ọ̀pọ̀ àṣírí ló wà lórí fóònù yẹn. Ẹ jọ̀ọ́ Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ ní ṣàkúdọmọ nù, ẹ ní ṣàkúdà ayé yín nù. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún lọ́ọ̀yà yẹn. Ẹ jọ̀ọ́, ẹ ṣé. Mo tún sọ ilé, mo tún dánu dúró o. Kẹ́ bá mi kí àwọn ẹ̀bẹ́ bèjì yín o.
Àti Ìdòwú wọn. Ẹ ṣé o, àdúpẹ́ o. Ẹ ti mọ àwọn tí mò ń sọ. Ẹ ṣé o, ẹ ní fi ró ilé gbà o. Ó dàbọ̀, ó dìgbà kan ná.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà.
Ẹ káàárọ̀ o, ẹ ra o, ẹ kú ijọ́ mẹ́ta o. Alhaji Quadri Hamzat, ẹ kú iṣẹ́ takuntakun àtẹ̀yìn àtàwọn team yín o. Ayé bọ̀bọ̀ àti àǹtí Àdùkẹ́, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run máa fún yín ṣe o, ọpọlọ yín ò ní dọ́bà. Ẹ ṣeun, kò ní sí, kò ní rẹ̀ yín o. Ẹ ṣe àdúpẹ́. Mo jẹ́ kí gbogbo àwọn KH Radio family náà, gbogbo ẹ̀yin ìyá wa, bàbá wa gbogbo, àdúpẹ́ o, ẹ ṣé o. Kò ní sí wa, kò ní rẹ̀ wá, ní fìrú ẹ̀ gbá o. Ṣé ẹ rí ọ̀rọ̀ tàárọ̀ yìí ni mo ní kí n dá sí. Gbogbo ìtẹ̀sán náà ló. Oríṣiríṣi ni mo máa ń gbọ́ nípa ti mọ̀mọ́ Mohbad, wípé à ọmọ yìí dẹ̀ sọ pé ká má lọ ṣọ́ọ̀ṣì tó wá lọ. Ṣé ẹ rí ẹni tí ò bá ti ní ìtara ọmọ, tọkùnrin bá fẹ́ tí ò ní ìtara ọmọ, ó ṣòro, ó lágbára. Ààyè tó ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ṣáni láti ilẹ̀ náà lọ́rọ̀ mọ̀mọ́ yìí ti wọ́ wà, ọ̀rọ̀ mọ̀mọ́ Mohbad ti wọ́ wà, ó ti wọ́. Ṣé àlékún ṣé láì ṣe pé ọmọ bá lọ sí boarding house kí àmọ́ fojú rí ọmọ rẹ̀ lódidi oṣù kan tí ìṣepò lọ boarding house? Ṣé bàbá ti kúrò níta bá lọ sí yunifásitì la máa mọ́kàn kúrò díẹ̀díẹ̀ ẹ́ la máa mọ́kàn kúrò díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ láti máa pè àjàjà tí mara àwọn ọmọbìnrin tèmi bẹ́ẹ̀ ni màá máa pè wọ́n lásìkò tí wọ́n gbé àgé, tí wọ́n ṣe tajúdù, tí wọ́n ṣe gbá, tí wọ́n ṣàwo, àsìkò tí wọ́n jí kàwé lójoojúmọ́. Kí ẹ wá lóhun òòrùn ọmọ ṣàpẹ́rù ẹlẹ́nu wọn àti níta ọmọ, ó ti pẹ́, ó ti pẹ́. Ṣé ẹ rí wọn sọ pé Wùmí kọ́ wọ́n ti pa, wọ́n ti dé. Ẹ bá níta ọmọ, ẹ̀jẹ̀ lápẹ́ ìṣẹ́jẹ̀, ẹ̀jẹ̀ ò ní sọ ni, ẹ̀jẹ̀ abiyamọ ṣé kò yẹ kó wà lára ẹni? Mo rántí gbà tí èèyàn wà kékeré tó ń bímọ, tó ń fọmọ lọ́yàn, tọ́mọ ẹ bá ti ń ké, gbogbo ibi tí ẹ bá wà báyìí, ọyàn máa díje ní nígbà ẹ̀pẹ̀jẹ̀ máa lọlé, ọmọ mi ti ń ké, ọmọ mi ti ń ké. Ẹ gbogbo àṣẹ tọ́lọ́ ń fi sí ara ìyá sí ọmọ, gbogbo ẹ̀ ní màmá Mohbad ló fail. Kó wá tó di pé wọ́n tiẹ̀ tó wà ń fowó ràn ẹni tó wá láti oko, tó wá láti inú igbó, tó wá tó ń fowó ràn, tó wá wulẹ̀ fi owó tó fi dí ọmọ. Ó yẹ kí màmá Mohbad ti mọ̀ pé omi ti tán lẹ́yìn ẹja. Tó bá jẹ́ pé torí àwọn àdúrà àti dàrósà ní tó máa wà fẹ́tẹ́ẹ̀dì ni mo fi jẹ́ ká sọ̀rọ̀, kó síbi tá a lè gbé gbà dìó gbogbo dìó wọ̀ ti gbọ́. Kì í ṣe nǹkan tó jẹ́ pàbí ọ̀rọ̀ ti bàbá Mohbad nìkan ló wà ń bẹ̀ mọ́kọ́ ẹ̀ ń gbogbo dìó wọ̀ ló ń jà fọmọ yìí báyìí, nítorí pé nǹkan tó jẹ́ pé wọ́n sí gbogbo yẹn pé eléyìí kì í ṣe kú àtọ̀run wá, a sì fẹ́ mọ kú tó pa ẹ̀yin ọmọ. Ó ti lágbára. Èmi mọ̀ wípé níbi tí gbogbo wa dá dé dúró yìí, wàhálà ẹ̀dì kọ̀ọ̀kan wa kò ní já sásán. Èmi ti ríbi tó kù ti ń náyàn kiri o, mo ti gbọ́ rí dáadáa o. Yóò nà ẹni, kì í ṣe pé ní olé ní òjò tásìrí sí gan ní ọmọ pòkùn lé ń gbá ibi táwọn èèyàn bá pọ̀ sí lọ́dọ̀ rẹ̀ báyìí ní òtí pòkùn lé, yóò mọ dárúkọ ẹni báyìí ni wọ́n ó kà ní ẹ fi wọ́n lẹ̀, wọ́n ó kà ní ẹwọ́ gbogbo àwọn oní gbogbo ẹlẹ́sìn àbáláyé wọ́n sọ, àwọn wòlíì wọ́n jáde wá, wọ́n ṣàlórí kókó wọn làwọn ò ní jẹ́wọ́ gbogbo wọn pátápátá, torí ọmọ yìí gan ìmọ́lẹ̀ ni. Gbogbo wọn pátápátá ni ó kà á, gbogbo wọn pátápátá ni ó kà á. Bí gbogbo àwọn èèyàn wá ti ń sọ wípé à ńgbà tí kinní kan bá dé bí ìfòrọ̀ ọ̀la, ẹ jẹ́ ká máa wò bọ́ àlájì, ẹ jẹ́ ká máa wò bọ́ ẹ̀sìn tí wọ́n ní tí gbogbo ayé ò fẹ́ kàn ṣe, òun ni wọ́n fẹ́ ṣe.
Torí tí ìdájọ́ bá ti wá, tọmọ yẹn bá ti ṣi, tó bá ṣinú bí, kò ní mọ mọ̀mọ́ tó bí nínú ọ̀rọ̀ tá a wí yìí. Tóró ti sọ wípé wọ́n gbọ́dọ̀ gba justice fóun. Ṣé bàbá ní ìsìn, ṣé bàbá sùn, bàbá wo ni wọ́n tún ní ìyá Èkìtì náà? Mo lẹ́nu wọn náà mo ti gbọ́ níbi voice message ni wọ́n tiẹ̀ ṣe ni àbí wọ́n pè ntí ìwà rí kíní ẹ̀wù lórí TikTok. Wọ́n ní ìyá Mohbad, wọ́n tiẹ̀ tún ti ń wọ́n tún ti ń ṣe, wọ́n tún ti ń gba ìgò sójú àti ọmọ tí wọ́n fi ń jayé náà ni. Ẹni tó ń jìyà tí ó mọ̀ pé yá ló ń jẹ, ṣé wọ́n rò pé alákòógbàbo ni? Ìyá ìyá inú wọn sì ṣe mí. Ọmọ odidi ọmọ tí wọn ò go ògùn náà tí ò yẹ kó bọ́ sómi. Ṣé wọ́n rò pé nígbà tí ọmọ tí wọ́n wá kú Mohbad, àwọn wá ni wọ́n ní Wùmí? Wọ́n ń tàn, wọ́n ń tàn. Gbogbo wọn ní ọ̀jẹ̀gbà, gbogbo wọn lọ́mọ wọn fojú wọn rí mọ̀ bó. Nígbà tó tiẹ̀ jẹ́ pé bá gbogbo náà wọ́n mọ̀ tiẹ̀ kó sí ságà o, tó gbogbo wọn náà ló ṣáà tó wẹ̀ ń bámu ní òṣèlú àbẹ̀wò. Òfin wà fẹ́ tó tí nǹkan ṣẹlẹ̀ lójú ẹ̀ tó yẹ kó ṣàlàyé tí ò sọ àdúrà, gbogbo náà ló jẹ jìyà. Ìyá Mohbad gan ti mọ̀ pé ọmọ òun kú ní Monday. Wọ́n gbogbo wọ́n kàn ń play along pẹ̀lú wa ni. Wọ́n ti ṣe ọmọ obìnrin tí bí gan Wùmí, òun náà tún ti fẹnu kọ tó sọ wípé ńgbà tọkọ òun kú léṣẹ́jú 5 ìlú ń gbé fọ́tò ọmọ rẹ̀ tó pọ̀ mọ́ ń pé oṣù 5. Fọ́tò tẹ̀ní tó ló ń gbé sí lónìí mídẹ́lì ló ń gbé sí fọ́tò nìyí, fọ́tò bí àná ni tó jẹ́ bíi Monday. Monday lọmọ yẹn kú. Gbogbo ìgbà yẹn ni wọ́n fi ṣe gbogbo atrocity tí wọ́n ń ṣe. Wọ́n fi gbé lọ sí hospital, wọ́n fi lọ gba police report. Wọ́n ṣáà ti gba, wọ́n ṣáà ti wá mú police report bá wọn lé. Wọ́n ṣáà ti gbà yẹn náà ni kí wọ́n tó tún wá gbé wálé padà. Ẹ́ ẹ́ mọ̀mọ́ rí aṣọ ẹ̀jẹ̀, ó lóun ò wọlé. Ṣebí bàbá lòun rí tí òun àti àbúrò rẹ̀ tán kọjá. Wọ́n ti rí tẹ́lẹ̀ náà. Tán bá bàbúrò bàmọ́ Buhari yóò sọ wípé Monday làwọn rọ kínní. Mi ìmọ̀ rírú Ọlọ́run rí omi ìmọ̀ mọ́ kí àwọn èèyàn mọ̀ wá yí burúkú burúkú báyìí o. Ọlọ́run jẹ́ ká rí ìdájọ́ òdodo. Mo kí gbogbo gbogbo àgbáyé. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Gbogbo ẹ̀yin mọ̀mọ́ wa ti London ní ti Amẹ́ríkà, ẹ ṣé àdúpẹ́, kú ìnáwó, ẹ̀kú ìnára, kò ní sú yín, kò ní rẹ̀ yín o. Àní fìrú rẹ̀ gbá o. Ọlọ́run jẹ́ ká rí ìdájọ́ òdodo. Ó dàbọ̀ o, ẹ ṣé, mo dúpẹ́.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà.
Alhaji Hamzat Quadri.
Kájẹ́ ó bàjẹ́ o.
Alẹ́sà. Mo kí ẹ sá o, àkúṣe ìní. Mo dẹ̀ kí ayé bọ̀bọ̀, mo kí ayaba olórí láàfin. Ẹ̀kúṣẹ́ ni o, ẹ̀kú àfọmọ ènìyàn ṣe. Brọ́dà mi láti ìlú London, ọkọ olórí ayaba láàfin, ẹ ṣeun o, mo kí yín, inú mi dùn lọ́pọ̀lọpọ̀ tẹ ẹ ní àkíyèsí mi lórí program pé ó tọ́jọ́ 3 tí mo ti pè gbẹ̀yìn sórí program. Mo dẹ̀ kí ẹ̀yin grandma mi, mo kí ẹ̀yin grandpa mi, mo kí ẹ̀yin brother mi o, mo kí ẹ̀yin sister mi. Ẹ ṣeun o. Ọlọ́run ọba aláàánú jùlọ kò ní fi àìsàn ṣe ẹnìkọ̀ọ̀kan wa o nínú àgbàlá ẹbí wa nínú QH Radio. Ọlọ́run ọba ò ní fi àìsàn ṣe ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ ṣeun lápapọ̀. Alhaji Hamzat Quadri, ṣe rí èèyàn bí ahọ́n ló máa ń rí àwọn e, èèyàn bí ahọ́n ló máa ń rí àwọn e. Ṣe rí gbogbo àwọn èèyàn tó ń dìde, àwọn obìnrin bí ẹgbẹ́ Wùnmí tí wọ́n dìde tó ń gba Wùnmí ní ìmọ̀ràn, tí kan ní pé òun ní kò ṣe eré, kò bá ti walk away tàbí kó gbé Liam kó gbé jù sílẹ̀ fún àwọn ẹbí Alọ́ba, kó ti walk away.
Kó ti gbé wọn jù sílẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn, tàbí bẹ́ẹ̀ kọ́. Ìkan tó gba nímọ̀ràn, ó ní kó lọ sí mọ́ṣúárì. Òkú Mohbad ó belong sí Wùnmí. Wọ́n á lè sọ bẹ́ẹ̀. Bí Wùnmí ò bá dìde kó lọ sí mọ́ṣúárì kó lọ gbé òkú Mohbad, àwọn náà lè ràn lọ́wọ́, wọ́n lè ràn Wùnmí lọ́wọ́ kó lọ bá gbé òkú Mohbad kúrò ní mọ́ṣúárì kó lọ sí. Àwọn olórí burúkú, àbúrò wèrè, olórí burúkú ní gbogbo wọn pátápátá. Wọ́n ti pẹ́ lórí ìrìn, wọ́n ti ṣiṣẹ́ aṣáwó, ojú wọn ti dá. Ṣé gbogbo àwọn ọmọbìnrin tó gba Wùnmí nímọ̀ràn yẹn, orí ìrìn ní gbogbo ọjọ́ wà. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà ti pàjáyé, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà ti pàjáyé bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn. Wọ́n mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó lè di ẹtíkẹ́ dé gbogbo àkókò yìí. Olórí burúkú ni wọ́n pátápátá. Gbogbo wọn ni wọ́n mọ bí Wùnmí bó ṣe ṣekú pa Mohbad. Gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ bọ̀ nípa ikú Mohbad títí tíya Wùnmí tó fi ṣiṣẹ́ ẹbí lé Mohbad lórí, gbogbo wọn ni àwọn ọmọbìnrin yẹn mọ̀ pátápátá. Olórí burúkú ni wọ́n. Ibi tọ́rọ̀ mi tún wá lọ kó kọjá Comrade Sowore. Ó yẹ kí Comrade Sowore kó mọ irú iṣẹ́ burúkú tí a máa ṣe, nítorí ọ̀rọ̀ àgbà tí ó bá ṣẹ lówùrọ̀, tó bá pẹ́ títí, ó máa ṣẹ lọ́jọ́ alẹ́ o. Ó yẹ kí Comrade Sowore kó rántí wípé ó ń gbégbá òṣèlú nílùú Nàìjíríà. Mohbad ta dẹ̀ ń sọ yúùtù ni bó ṣe wà yẹn. Comrade Sowore ó máa lose, ó máa sọ ìrètí nù tán pátápátá. Á ju ti Sanwó-Olú lọ, wàláhì, ó máa ju ti Sanwó-Olú lọ. Gbogbo nǹkan tó ń sọ, tó ń gbé jáde nípa Wùmí, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ní pẹ̀lú bàbá Fálànà. Ọlọ́dẹ máa dojú ti gbogbo yín pátápátá. Àìsàn àìwo òkú Mohbad ó máa dojú tì yín. Nǹkan kan ṣo tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ nìyẹn. Mo fẹ́ kẹ́ ẹ rántí wípé Wùmí ti sọ ọ̀rọ̀ kan nígbà tí ikú Mohbad kọ́kọ́ ṣẹlẹ̀. Wùmí ní tí òun bá sọ ọ̀rọ̀, ó ní ìlú Nàìjíríà máa mì tìtì, àgàgà ìlú Èkó ó máa mì tìtì. Ṣé orí ọ̀run ń wó bọ̀? Kò ń ṣẹjọ́ èèyàn kan ṣo. Ọ̀rọ̀ tó fẹ́ sọ yẹn, tètè sọ Wùmí, jáde kó o sọ. Ọ̀run tó fẹ́ wò yẹn, á wó lù ẹ́ lórí, á wó lù yẹ ẹ́ lórí, á wó lu ẹ̀gbọ́n ẹ̀ tó jábúrò yẹ ẹ́ lórí, á wó lu gbogbo ẹ̀yin tẹ́ pawọ́pọ̀ tẹ́ ẹ fi pa Mohbad. Ọ̀run yẹn á wó lù yín lórí. Even tí gómìnà Sanwó-Olú bá wà nínú ẹ̀, ọ̀run yẹn á wó lù. Tí IG of police, DPO, onípàtí bí kirikiri náà dẹ́ pé ní tó bá wà nínú ẹ̀, ọ̀run yẹn kó yà tètè wólù, kó tètè wólù gbogbo àwọn tó bá ní ọwọ́ nínú ikú Mohbad. Sam Larry, Naira Marley, tó bá ní ọwọ́ nínú ẹ̀, kí ọ̀run yẹn kó tètè wólù, tètè jáde kó yà tètè ká. Má jẹ́ kí n parọ́ fún ẹ. Àìká ó máa ṣàkóbá fún ẹ, á ṣàkóbá fún ìyá tó bí ẹ, á ṣàkóbá fún Sam Larry, á dẹ̀ ṣe àkóbá fún àwọn tí wọn ò yẹ lórí ìtẹ́, wọn kàn fi ọ̀rọ̀ yàn jókòó sórí ìtẹ́. Ó máa ṣe àkóbá fún ọjọ́ gbogbo yín lẹ́jọ́ máa kó sínú ẹ̀wọ̀n. Rántí mi jù bẹ́ẹ̀ lọ. Alhaji Hamzat Quadri, ẹ̀ṣọ́ ẹ bá mi play voice note mi, ó dára nà.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájẹ́ òkú bàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹ̀bẹ̀ kárí ayé.
Hello Alhaji, ẹ káalẹ́ sà, ẹ kú iṣẹ́ látàárọ̀. Mo kí yín o, mo kí gbogbo QH Radio staffs, mo kí gbogbo QH Radio family all over the world. Ẹ jọ̀ọ́, mo wo program tán nígbà tí mo dé láti ibi iṣẹ́. Àwọn nǹkan tí mo gbọ́ ni mo fẹ́, nǹkan tó sọ sí mi lọ́kàn ni mo ní kí n kàn send voice note sí yín about. Ṣé ẹ rí Alhaji, latest message tí Wùnmí tún ń gbé jáde, according to àwọn mummy tí wọ́n sọ̀rọ̀ ní second time yẹn tó ń sọ̀rọ̀, ó dà pé uncle kan sọ̀rọ̀ dẹ̀ ní àwọn mummy, uncle tó ní pé àwọn sick yẹn, pé àwọn ní malaria. Àwọn mummy tó sọ̀rọ̀ immediately after that uncle, nǹkan tó wà mind mi gẹ́lẹ́ làwọn mummy yẹn sọ. Ṣe rí Wùnmí, gbogbo effort ló ń try, gbogbo ways ló ń try láti fi àwọn ọ̀rọ̀ kan síta so that a fi lọ gbà á dúró. Ṣe rí ní irú àwọn ìlú tá a wà báyìí, àwọn nǹkan tí wọ́n ó ti kọ́kọ́ sọ eléyìí tó sọ pé àwọn kan wà after life wọn àtọmọ, ó ti rí i pé gbogbo Nigerians wọ́n ti reject ẹ̀, wọ́n ti rebuke ẹ̀ about that talk gangan tó sọ yẹn. Reason yẹn tó tún fi sọ eléyìí pé òun mọ àwọn tó pa, àwọn tó bully Mohbad to death, so that tó bá máa adúró tó fẹ́ gbà yẹn, nǹkan tó máa jẹ ní àwọn nǹkan tó ń sọ yẹn. Nǹkan tó fẹ́ ṣe ni pé àwọn tó bully ọkọ òun to death, wọ́n ń bully òun náà, wọ́n ń harass òun náà, wọ́n máa ń pressure lóun lórí pé òun ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Tóun bá sọ wípé àwọn báyìí báyìí ló wà ń di ikú ni fún, tó bá sọ bẹ́ẹ̀ ní irú àwọn ìlú tá a wà yìí, ó máa gbàdúró, wọ́n máa fún ní kíní protection, ṣe understand? So bẹ́ẹ̀ ṣe máa lo social media, bẹ́ẹ̀ ṣe máa lo media yín àti àwọn míì náà tó liaise pẹ̀lú yín láti sọ fún wọn pé kí everybody máa debunk kíní yẹn, pé tó bá mọ àwọn tó bully ọkọ ẹ̀, ṣé àwọn ló wà pẹ̀lú ọkọ ẹ̀ ní 72 hours, 48 hours, 24 hours títí tọkọ ẹ̀ fi gbẹ́mìí mi? Ṣé àwọn yẹn wọ́n bully ọkọ ẹ̀ ni tí ọkọ ẹ̀ fi bleed to death, according to ọlọ́pàá's report? So kọ́ má tiẹ̀ condone gbogbo àwọn nǹkan tí Wùnmí ń sọ yẹn. Ibi tó fẹ́ sá pamọ́ sí lòun ń try. Ohun tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ ni kò sọ. Àwọn tó bully ọkọ ẹ̀ kọ́ ló pa 24 hours tọkọ ẹ̀ kú tó bleed to death. Yes, it has been established wọ́n bully ọkọ ẹ̀, fine. Gbàtọ́ ń bully ẹ̀ yẹn ò sọ̀rọ̀. Now he is dead. Kí ló pa? Amọ̀kan bully ẹ̀, quite alright, but kí ló, what led to his death? Ṣó ní cardiac arrest ni? Ṣó ní kí ló ní? Kí ni nǹkan tó pa gangan ní time tó fi kú yẹ? Ìyẹn gan láráyé fẹ́ mọ̀. She should come out and say it. Ó yìí ń ṣeré ni o, Alhaji, ó sì ń ṣeré according to ayé gbẹ̀ngbẹ̀. Ah, ó sì ń ṣeré ni. Ṣẹ́rí tí Ọlọ́run bá lọ́wọ́ sí fún tán, tí Mohbad bá gbé wọ̀, òun fúnra ẹ̀ ló máa jáde bí ẹni tẹ́gùn ṣọ̀gùn gùn. Á sọ pé bàbá báyìí lòun bímọ fún o, ikú báyìí ló pa Mohbad o. Ṣé understand, Alhaji? Bọ̀ nǹkan tẹ́mi kàn fẹ́ kí àwọn èèyàn máa ṣe ni pé kọ́ má condone nǹkan tó sọ pé ẹ òun mọ àwọn tó bully ẹ̀. Àwọn nǹkan tó fẹ́ lọ fi já dúró nìyẹn bí mummy yẹn ṣe sọ wọ́n right bàjẹ́. Kẹ́ ẹ take care sà, ire o.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Ẹ kálẹ́ olóòtú, ẹ kú iṣẹ́ mi, ẹ kú àtàárọ̀. Mo kí ayé bọ̀bọ̀, mo sì kí Adùkẹ́ Adùfẹ́ Eléwì, chairman gbogbo ilé, akínyìn o, olórí ẹbí, akínyìn o, ẹ kú iṣẹ́ o. Ẹ girama ní kẹ́ máa gbómi sẹ́gbẹ̀ẹ́, èmi ò tí ì romi tí girama sọ fún yín o, pé tẹ̀ ń gbé sẹ́gbẹ̀ẹ́ pé kẹ́ máa sípò. Olóòtú, ẹ gbé omi yẹn sẹ́gbẹ̀ẹ́ kẹ́ máa mú mi yẹn o.
That is bẹ́ẹ̀. Ṣe rí olóòtú, ṣe rí ọ̀rọ̀ Wùmí, egbìnrin ọ̀tẹ̀ ni. Bá a ti ń pa kan lọ́kàn ń rú. Ẹ má pé mo pòwe o níwájú yìí tó pòwe bẹ́ẹ̀, tọrọ ló kómokómo rò wá ló jẹ́ kí n pòwe yẹn. Ṣe rí ibi tọ́rọ̀ dé nísìnyí, olóòtú, ayé ti sọ oní tó bá yá oníká má béèrè DNA mọ́, fún rẹ̀ ló máa sọ bí DNA ti rí, bí DNA ti rí fún rẹ̀ ló máa sọ ẹni tó lọ́mọ. And then ìyẹn bẹ́ẹ̀. Ṣe rí gbogbo àwọn onímọ̀ràn, wọ́n ní pé fọ̀rẹ́ hàn mí kí n mọ̀rọ̀ èèyàn tó jẹ́. Ẹ wo àwọn tó ń gbà nímọ̀ràn, ẹ wo Wùmí, ẹ wo àwọn náà tó ń gbà nímọ̀ràn. Ṣètìrí pé èrò ń bohùn ìyá ọ̀bá bàbá tán, gẹ́gẹ́ bí wọ́n tó máa ń pa á lówe, ìyá ọ̀bá bàbá tán. Ẹnà àwọn tó ń gba Wùmí nímọ̀ràn, ìyá wọn dà, bàbá wọn dà, Wùmí gan dà, Wùmí ìyá ẹ̀ dà, bàbá ẹ̀ dà? Ṣètìrí dàbí èmi dà ní gbogbo wọn. Ṣẹ́rí ó fẹ́ ó kọ̀, bí Olúwa ti ń bẹ tẹ́mẹ̀ ń bẹ láàyè, bólúwa ti ń bẹ tẹ́mẹ̀ ń bẹ láàyè. Ṣẹ́rí kíni date ní òní ní 27. Ṣẹ́rí ó bá kú bóyá bíi a week to corona, ayaya ẹ Alájì ẹ̀kọ́lẹ̀, ẹ máa rí ohun tó máa ṣẹlẹ̀. Gbẹgẹdẹ Allah, iná Allah, iná Allah lórí ọ̀rọ̀ tára ń wò bíi wọ́n ti ní pé sísìn film ni, introduction of the movie lásìkò wò lọ́wọ́ nísìnyí. Àwọn actor tó wà lórí inú movie là ń wò báyìí. Àwọn actor tó wà nínú movie tá a fẹ́ wò yẹn, àwọn là ń wò àti reaction wọn. Ẹ máa wò wọ́ olóòtú, ìyẹn kọjá lọ. Sẹ́rí mo fẹ́ gbé ọ̀rọ̀ kẹ jáde kí mo fẹ́ káwọn yẹn wò. Mo wo Bukky Jesse, ó ní wọ́n petition wọn ṣe gbá wọn ṣàwò. Èmi ò tí ì ríbi tí wọ́n petition yẹn, tí wọ́n petition tó yẹ pé email ni wọ́n fi sí. Ṣètìrí pé gbogbo wọn, wọ́n kàn ń ṣe gbogbo nǹkan gbogbo láti lè pé tabala ń lọ o, wọ́n á tún fẹ́ dá a padà sẹ́yìn. Tabatila ń gòkè yìí lọ, àti ń gòkè lọ o, wọ́n á tún fẹ́ dá a padà wá sẹ́yìn. Sẹ́rí gbogbo ọ̀rọ̀ wọn, olóòtú, Ọlọ́run ti sọ pé òdodo ti dé tán. Àní àgbà tèmi ni pé ẹnikẹ́ni nínú gbogbo àwa family QH Radio, kò sẹ́nikẹ́ni, Ọlọ́run ò ní pa wá. Àwa tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí láàrin òpin ẹ̀ láyọ̀ àtàláfíà, á lè panu pọ̀ tá a sọ pé Olúwa ò ṣe o, Olúwa ò ṣe o. Gẹ́gẹ́ bí girama ti máa ń sọ, gẹ́gẹ́ bí girama ti máa ń sọ, àbí ẹ̀gbọ́n mi olóòtú, ṣe rí gbogbo ohun tó wà nílẹ̀ yìí, àwọn oníkò tó pín. Ẹni tó lọ́mọ gan nísìn gan kò lè jáde mọ́ nísìn níbi tọ́rọ̀ dé, kò lè jáde pé à ọmọ mi ni mo lọ́mọ. Ìtìjú ti gbé wọn wọ̀, ìtìjú ti gbé bàbá ọmọ wọ̀. Ẹni tó ní ọwọ́ ọmọ tó wà lọ́wọ́ Liam, tó wà lọ́wọ́ mú bàbá ọmọ gangan nísìn, ìtìjú ti gbé wọ̀, kò mọ ibi tó fẹ́ gbé ọ̀rọ̀ gbà, kò síbi tó kò mọ ibi tó fẹ́ gbé ọ̀rọ̀ ẹ̀ gbà. Ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀ ni pé Ọlọ́run ọlọ́jọ́ èní á fún bàbá Mohbad ní okun àtagbára, á tún wá fún ní ọgbọ́n, ọgbọ́n tó nílò láti lè fi borí àwọn ọ̀tá ẹ̀, gẹ́gẹ́ bí Solomoni ti ní ọgbọ́n tọ́lọ́run fún Solomoni ní ọgbọ́n, ìmọ̀ àti òye, òye tí ó lò, ọgbọ́n tí ó lò láti lè fi borí ogun yìí, Ọlọ́run àgbèwọ̀. Àdúrà tèmi tí mo máa ń gbà fún bàbá yẹn ni pé kọ́lọ́run bá mi mí sí, ìmísí ni, ìmísí ni wọ́n máa ti ń gbé wá lọ́tún, kọ́lọ́run sì máa wà pẹ̀lú ẹ̀ kó lè máa borí. Ẹ tún wo ibi tí wọ́n gbọ́rọ̀ gbà, òun máa àwọn tó pa nígbà tó máa àwọn tó pa, kí ló tó sọ látijọ́ yìí? Ẹ kò sígbà mọ́ kú òní kú. Ikú tó pa ọkọ ẹ̀, bí wọ́n ṣe ti pa Mohbad náà, bóyá ikú náà ti ń kanlẹ̀kùn òun náà ni ibi tó ń bá sọ̀rọ̀ òun máa wọ́n máa pa òun. So automatically ó ti mọ, òun náà ti mọ bẹ́ẹ̀. Gbogbo yẹn kọ́ la nílò. Àwáwí lè tó ń sọ, àwáwí ni gbogbo tó ń sọ yẹn, olóòtú, àwáwí ni.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra,
Hello, Alhaji Quadri, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Mo ti ń try láti send message sí yín, ṣùgbọ́n ó máa ń dàbí pé mò ń ní problem pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n mo gbàdúrà pé tí mò ń fi ránṣẹ́, tí mo fi ń ṣọwọ́ sí yín lẹ́yìn, ẹ ó rí gbà. Ṣe rí àwọn tí wọ́n advice Wùmí pé kó lọ gbé òkú ọkọ ẹ̀, kó lọ sin, tó bá gbé, ọ̀ràn ló gbé. Ṣe rí tí ní òfin ilẹ̀ Nàìjíríà, bí ọkùnrin àtobìnrin bá fẹ́ra wọn nílànà ẹ̀sìn mùsùlùmí, bí wọ́n fẹ́ra wọn nílànà ẹ̀sìn Kìrìsìtẹ́nì, bí wọ́n fẹ́ra wọn nílé ẹjọ́, níjọ́ tí ẹnìkan bá ti kú, ìjọ́ yẹn ni till death do us part parí. Wùnmí ò láṣẹ lórí Mohbad mọ́. Ẹbí Alọ́ba ló ní Mohbad, àwọn ni wọn ó sì ṣe ẹ̀tọ́ pẹ̀lú òkú Mohbad. Tí wọ́n bá fẹ́ mọ tó pọmọ wọn, ẹ̀tọ́ wọn ni láti mọ tó pọmọ wọn. Wùmí ò lágbára kankan mọ́ lórí òkú Mohbad. Àṣírí tí ń túbọ̀ o, àṣírí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí tú ni, yóò sì tú délẹ̀. Ojú ó ti gbogbo àwọn tí ń sọ̀pọ̀tì Wùmí àtìyá rẹ̀ àtàwọn tó wà ní ìjọba tí wọ́n ń wòran tí wọ́n dákẹ́ níjọ́ tọmọbìnrin Ìgbò tó ń bá Sanwó-Olú sọ̀rọ̀, Sanwó-Olú faraya ní faraya èké kí wọ́n lè sọ pé òótọ́ ọ̀rọ̀ ló ń sọ. Ṣùgbọ́n kóníkálukú wọn ó rántí pé wọ́n bímọ o, oníkálukú ló bímọ o. Tí wọn ò bá ti gbàdúrà kírun tó kan Alọ́ba Jòsí kó kàn wọ́n, kí wọ́n ó sòótọ́, kí wọ́n ó ṣe òdodo, kí wọ́n ó jáwọ́ nínú ọ̀tẹ̀ àtiwà àbàjẹ́ tí ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bámúbámú la yó, àwọn ọmọ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Níbi tó lówó bá ti ń sọ̀rọ̀, ìyá ní òjò ọmọ tálíkà. Ẹ rántí pọ́lọ́hún wà o, ẹ rántí pé there is God o. Patricia Jonathan ló sọ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ á rántí o, Ọlọ́run wà o. Mohbad kú, ọmọ ológo ni wọ́n pa o, ọmọ ológo ni wọ́n pa o, ògo òdílé kan ni wọ́n tẹ̀rí o. Ṣé èèyàn kì í fẹ́yàwó ló fẹ́yàwó? Ṣùgbọ́n ẹ jẹ́ á rántí pé gbogbo ẹni tó ń wòdodo yóò rí bùkún gbà lọ́dọ̀ Olódùmarè. Ṣùgbọ́n gbogbo ẹni tó wà ń di ọ̀tẹ̀, tó wà ń di àbòsí, tí ò fẹ́ kí àwọn ẹbí Mohbad orí ìdájọ́ òdodo àti ìyá Mohbad, ìgbẹ̀yìn wọn ò ní dáa o. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Nàìjíríà, ẹ jẹ́ abẹ bàbá Fálànà kí wọ́n ó jáwọ́ nínú ọbẹ̀ tí ó yọ, kí wọ́n ó gbómi lákaná, kí wọ́n ó fún Wùmí ní àdváìsì kó bọ́ ta, kó jẹ́wọ́, kó tọrọ ìdáríjì nínú gbogbo ohun tá a mọ̀. Tó bá jẹ́ lóòótọ́ òun pẹ̀lú ẹ̀ ló wà nínú yàrá bí àdúrà ṣe sọ, táriwo sì ta, tábúrò ìyá Mohbad tó lóun rẹ́jẹ̀, tí bàbá Mohbad lóun rẹ́jẹ̀, ṣé gbogbo yẹn ṣé wọ́n ti tẹ̀ rí ni? Torí àárí kẹ́nìkan kan ó sọ̀rọ̀ lórí ẹ̀. Bàbá Fálànà, ẹ lè sọ pé ẹ gbọ́ ọ. Ẹ dákun, ẹ padà sídìí òdodo. Mo bẹ̀ yín ni o, ẹ padà sídìí òdodo, ẹ má fìyà jẹ tálíkà o. Alhaji Quadri, ẹ máa bá ṣe rí tẹ̀ ń ṣe lọ, à ń gbádùn yín o. Adéníkẹ́ lórúkọ tèmi, ìlú Amẹ́ríkà mo ti ń pè.
Tó a jẹ́ pé abáyọ̀lá ibi tá a máa rí dé òun nìyẹn lórí People's Opinion fún ti alẹ́ yìí. Tó bá di lọ́la lágbára Ọlọ́run, a tún máa tẹ̀síwájú. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò.
Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.